Wọ́n ní bàbá fẹ́ràn Pàṣọ gan.
Mo máa ń kọ́, máa ń ṣe mí bá dájú ló fẹ́ rẹ̀, ó máa Pàṣọ ẹ̀ máa ń wà ń pàkọ́ mi ni. Ẹ ó máa ń wà ń pàkọ́ mi ni.
Kí ló tẹ like Pàṣọ tó yẹn?
Mi ò tẹ ẹ kẹ́rì mi nínú gbogbo olórin yẹn, mi ò tẹ rẹ̀ ní tí mo like bí òun, mi ò rẹ̀ ní tí mo like.
Bí ta ni?
Bí bẹ́ẹ̀ Pàṣọ, mi ò rẹ̀ ní tí mo like ẹ̀ bó òun. Ó máa ń dùn mọ́ yín bá tẹ̀ ń gbọ́ báyìí, máa ń dájọ́ ń yá nípa yàrá mi. Àkọ́kọ́ ra mọ́tò, mo ra mọ́tò lápò 10, ọmọ típà yẹn àpò 10, 1,500 ní owó mẹ́kàtà san.
Bàbá, ẹ wá faniṣẹ́ yín, ẹjọ́ dún kárí.
Àlàbí ọjọ́ yẹn máa rí o, Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pé.
Bí àgbàlagbà bá lè wá fẹ́ràn olórin kan báyìí, ìwọ tó jó lólùfẹ́ Pasuma, bá mi kọ́kọ́ share program yìí ná. Tó bá ti wá ń share ẹ̀, ẹjọ́ ó dọ́dọ̀ ọ̀gá ńlá o pé bàbá kan wà ní Gàá ní Sábó ní Abẹ́òkúta tí kì í fọ̀rọ̀ Pàṣọ ṣeré at 85. Katsina tún rìnrìn rìn, ó tún rí bàbá tó ti lé ní 80 years tó ń ṣe fọganáísà. Àdúgbò kan wà ní Abẹ́òkúta tí wọ́n ń pè ní Gàá. Gàá yìí, wọ́n lè gba ọ̀nà Láfẹ́nwá débẹ̀. Bàbá yìí sì ń ṣiṣẹ́ títí di bí aago 10 alẹ́. Ṣé kò ń rẹ̀ wọ́n ni? Ẹgbọ́n táwọn ará àdúgbò sọ, ṣé kò ń rẹ̀ bàbá yìí?
Kò ń rẹ bàbá, kò rẹ̀ rí kókókó lára ẹ̀kọ́ le, kò rẹ̀ rú. Ó ń ṣáájú gbogbo èèyàn ládùúgbò, ó dẹ̀ máa ń lọ kí àsùbà. Tó bá kí àsùbà tán, wọ́n ti sáré ṣàṣàràtù, wọ́n wá ta omi. Kódà èèyàn gidi ni wọ́n ládùúgbò, kò rẹ̀ wọ́n rí.
Ìgbà olè yín ti mọ bàbá?
Ah, mo ti mọ bàbá tipẹ́tipẹ́ o. Mo ti wà ń gbà yìí nísìn, ó ní iye ọdún. Ńgbà tó di wípé débí náà sọ fún mi pé ẹni tá a wò lórí fíìmù nìyẹn o, ní abúlé agbébejì gorí ẹṣin, agbébejì gorí ẹṣin kọ́ni nìyẹn o.
Ẹni tó bá lọ́lẹ̀ ò lè ṣiṣẹ́ fọganáísà, ṣùgbọ́n wọ́n ń yà mí lẹ́nu pé bàbá kan wà tọ́jú orí ẹ̀ ti lé ní 80 tó dẹ̀ ń ṣiṣẹ́ fọgá. Ṣùgbọ́n tí bàbá yẹn wá sọ tó dùn mọ́ mí nú, wọ́n ní iṣẹ́ fọgá yìí gan làwọn fi kọ́lé àkọ́kọ́ àti ilé kejì. Wọ́n ní wọ́n bá ń kalé tó wà ládùúgbò yìí, wọ́n ò lè ká láti nọ́mbà 1 dé nọ́mbà 10 kan tó dárúkọ lé àwọn. Kí ni ìwọ náà ń fàsìkò ẹ ṣe? Ronú sí iṣẹ́ fọganáísà. Bàbá ṣẹ̀ṣẹ̀ yìí náà lè fi kọ́lé yìí, ilé alájà yìí ẹ́. Alhaji Wasiu Alabi Pasuma Wonder. Mo rí bàbá kan ní Sábògà, wọ́n ní bàbá yóò forin Alabi Pasuma ṣeré. Bàbá náà dẹ̀ ti lé ní 80 years, iṣẹ́ fọganáísà ló ń ṣe, ṣùgbọ́n lọ́n kẹ́ bàbá náà ló kọ́lé yìí, wọ́n sì ń ṣiṣẹ́ yẹn dòní. Bàbá, kí lẹ like lára Pasuma nù?
Mo like ẹ̀ débi wípé kódà máa ń play ẹ̀ pàpà lójú oorun. Ẹ mo like ẹ̀.
Iṣẹ́ fọ́gá ni bàbá ń ṣe. Ẹ já lọ sọ́dọ̀ bàbá náà báyìí. Kí lorúkọ wọn? Ìgbà wo lọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ fọ́gá? Báwo ló ṣe rọrùn fún wọn láti fi iṣẹ́ fọganáísà kọ́lé olówó ńlá báyìí sí àdúgbò báyìí tí kì í ṣayéré, tó dẹ̀ tún sì ń ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ ń ṣeré ni? Bàbá, ẹ wá faniṣẹ́ yín, ẹjọ́ ọdún kárí. Ṣé wàá rọrùn fún tẹ́lẹ̀ fi
Ó rọrùn fún mi láti ṣe o. Gbogbo ńgbà tí bíúrì ṣe gbogbo táyà wọn jẹ́.
Èló lẹ́ra lẹ́lẹ́ yìí ní?
Tísàlẹ̀ 300, eléyìí 1,000.
Bàbá, Iṣẹ́ fọ́gá, báwo ló ṣe rí láyé àtijọ́?
Alẹ́. Ẹ. Fọgá dà, ó dàbẹ́ ni pé bóyá nígbà kọ́kọ́ kọ́kọ́ ń ṣe èèlò à ń ra, èèlò à ń ṣe ń gbà yẹn, à ń ṣe ní apẹ̀rẹ̀ láti múrí 5 ńbọ̀ ya ó di ńbọ̀ àfọwọ́lé ó di 200. Gbogbo mọ́tò bíúrì, èmi ni mò ń ṣe gbogbo wọn. Tírélà, ó dàbẹ́ ni pé bóyá nígbà tí má kọ́kọ́ ra mọ́tò, mo ra mọ́tò lápò 10, ọmọ típà yẹn àpò 10. Ìjọ máa la dìde, ìjọ kan máa la ra mọ́tò, Mo gbé 10,000 lọ, mo gba 504 tuntun, mo ra tipper, mo ra tipper kan, 504 kan, ó deliver. Náà bá lọ Èkó, tó bá dé, 200 náà deliver fún wa.
Owó wà lórí iṣẹ́ ìfọ̀gá?
Ó wà lórí ẹ̀wà jẹ́ ni, ó wà lórí ẹ̀. Time tá a wà ìtẹ́ tí ọ̀kadà gan 200 làǹgéjì ẹ̀.
Kí ló wá dé tẹ máa ń pẹ́ ìtàkẹ́ tó rose?
Inú mo ń gbà, máa ń gbàtẹ́gùn ni. Kì í ṣe pé bóyá mò ń ṣiṣẹ́ kankan, kì í ṣe pé bóyá ìyàwó ló ń jẹ́ mi tí mo fi ń pẹ́ǹtà. Máa ń gbàtẹ́gùn.
Ìrírí wo lẹ wá rántí, àbí nǹkan wo ló ti ṣẹlẹ̀ rí tẹ́gbẹ́ tẹ bá rántí wà ní ó máa ń dùn yín nínú iṣẹ́ yìí?
Yàtọ̀ sígbà tí a ti ń kọ́ṣẹ́, nígbà tá a ti ń kọ́ṣẹ́ ni mo ti rí bí, ṣùgbọ́n gbà rẹ̀ ti tá rẹ̀ ti fírì, mi ò rí wàhálà kankan rárá ló láti gbà yẹn.
Ta ló kọ́ yín iṣẹ́?
Alhaji Salini Salisani, òun ni ọ̀gá wa, ó dẹ̀ ti kú.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Jẹmọ̀, ilé bàbá mi Òkè Jẹmọ̀, ilé ìyá mi ẹ̀yìn Àgọ́bà.
Ẹ ọgbọ́n wo lẹ wá ń ta sí tí ẹ fi wá ṣì lágbára láti ṣiṣẹ́ bí ìsìn?
Ètò ìṣẹ̀lẹ̀ bẹ̀ ni ẹ̀bùn Ọlọ́run ni o, torí mo sì ní ẹ̀gbọ́n wájú mo ṣe wà yìí o, mo dẹ̀ sì ní ìyá.
Ẹ sì níyà?
Ó wà tó jọ bá ṣe jọ Ọlọ́run bá tó bá Ọlọ́run jẹ́ gbẹ̀yìn ẹ o, máa pè yín.
Ẹgbẹ́ yìí wọn lágbára Ọlọ́run.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ṣe rí bàbá tí mo fi ń wọ̀n wáyìí, ẹnìkan ló pè mí, ó ní, "Mr Cass." Mo ní, "Yes." Ó ní bàbá kan wà ní Sábògà, ní àdúgbò kan tó ń pè ní Ṣóẹ̀tán. Wọ́n ní bàbá yẹn ti lé ní 80 years, wọ́n ń ṣiṣẹ́ fọganáísà. Ìgbà tán wá fi fídíò wọn ránṣẹ́ sí mi, ó jẹ́ bí aago 10:30. Wọ́n ní báwọn ṣe ń yá yìí, bàbá yẹn ṣì wà lẹ́nu iṣẹ́. Wọ́n á ní láago 10:30. Kí lọ́jọ́ orí tiẹ̀ tó ti wá ń sún ẹ láago 4? Kí ló wá ń fọmọdé tiẹ̀ ṣe tó ti ń yọ̀lẹ́ látàsìkò yìí? Ká ní bàbá òfin irú eléyìí kọ́ra látìgbà tán wà ń kékeré, ó ṣeé ṣe kó jọ ń tọrọ owó ń sìn. Ṣé o gbọ́dọ̀ tán sọ? Kì í ṣe bí mo gbé bàbá yìí wá tọrọ owó, kì í ṣe gbogbo ìgbà tó bá rí nǹkan lórí ètò Katsina lówó. Ẹ̀kọ́ ni mo fẹ́ kó kọ́. Ara ẹ̀kọ́ tí mo fẹ́ kó kọ́ lára bàbá yìí ní hard working. Bí àwọn kan ṣe ń sọ pẹ̀lú le tó, bàbá ń ṣiṣẹ́ fọgá láti kékeré. Wo ohun tọ́lọ́run ní kó fi kẹ́ wọn, wọ́n tún dàgbà. Ẹ wá, ẹ sọ̀rọ̀ sà.
Mo sì mọ ọmọọṣẹ́ wọn 19 tó dẹ̀ jẹ́ pé big man ni wọ́n tì náà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí gan, ó ti máa ṣe ń bulldozer nínú àwọn ọmọọṣẹ́ wọn ní tó jẹ́ pé iṣẹ́ vulcanizer ló dẹ̀ ṣe débẹ̀.
Bàbá, tá a bá ní kàkà àwọn ọmọọṣẹ́ tẹ̀ tí kò ń ṣe àtó mélòó?
Ọ̀pọ̀, ọ̀pọ̀, ọ̀pọ̀ gidi, ọ̀pọ̀.
Ẹ̀kọ́ ni mo gbé bàbá Muftau Ọ̀ṣọ́ wá kọ́ ẹ wípé iṣẹ́ lògùn ṣẹ́, múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi.
Kí la fi ń dẹni gíga?
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Láti bàbá ní gbẹ́kì.
Bá àbá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bá àbá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ni. Ìyá alẹ́ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́sìn lẹ́ẹ̀kan, bó o bá gbójúlé wọn, ó tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Alájì Wasiu Alabi Pasuma, ní gbogbo ìgbà tí ìrìn yín bá jẹ mọ́ Ẹ̀gbá, àbẹ́yìn olólùfẹ́ Pàṣọ, mo fẹ́ kẹ́ ẹ wá bá mi bless bàbá yìí. Kì í ṣe bí bàbá yìí tọrọ owó, mo tún sọ o, ó ti gbọ́nú ọ̀rọ̀ wọn o, ṣùgbọ́n mo wá fi wọ́n kọ́ ẹ lẹ́kọ̀ọ́ wípé má ṣọ̀lẹ ń di iṣẹ́ tó ń ṣe. Sórí tó o bá ti ṣọ̀lẹ, kò sí bó ṣe lè nira tó, àjọ máa rọ̀ fún ẹ ni.
Bó o bá ti gbé ọkàn sọ́dọ̀ ìjọba póun ló gbọ́dọ̀ ṣe é, sórí bọ́n tún múná dé ẹni up NEPA, sórí bọ́n tún múná dé, àbọ̀ àmúnádé, ọmúnádé, àbọ̀ àmúnádé, wọ́n tún mú lọ, ẹ tún lọ NEPA. Sórí ẹ̀kọ́ tó ń fẹ́ fi yẹn kọ́ ẹ ni pé Nàìjíríà la wà, Nàìjíríà la wà, ó yàtọ̀ sọ́dọ̀ ọ̀hún. Ṣùgbọ́n pẹ̀lú bọ́yé múná lọ tán múná dé yìí náà, ẹ wo ohun tọ́lọ́ ń ṣe fún bàbá yìí. Ìyẹn ni pé má dá gbogbo ẹ̀ dájọba. Kí ni ìwọ fúnra ẹ fẹ́ ṣe láti sọ̀rọ̀ ẹ̀dẹ̀yàn? Ìgbìyànjú wo ni ìwọ fúnra rẹ̀ ń gbà? Òun lẹ̀kọ́ tí mò ń kọ́ ẹ nípa bàbá tó ń jẹ́ Muftau Ọ̀ṣọ́, bàbá 85 years tó ń ṣe fọgá, tó dẹ̀ fẹ́ràn Pàṣọ bí ojú. Gbogbo ẹ̀yin Pasuma fans club all over the world, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ti Pàṣọ tẹ́ ń gbé àdúgbò yìí níṣú ẹ̀tàn, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe táyà báyìí, ẹ wá máa ṣe ń bì náà. Tẹ́ bá fẹ́ ṣe táyà yẹn, wá máa ṣe lọ́dọ̀ bàbá yìí. Ẹ̀ ń fún wọn lóúnjẹ alẹ́ jẹ nìyẹn. Àwọn ti fi kékeré ṣiṣẹ́, ṣùgbọ́n tún sì ń ṣiṣẹ́ dì í sìn. Ẹ̀yin ẹ máa gbéṣẹ́ wá fún wọn. Bí táyà ẹ bá jò ní Sábó, wákàdà míì kó bẹ́ẹ̀ gbé wá bí. Bí táyà ẹ bá jò lẹ́kọ̀ọ́, jẹ́ kán gbé wọ́dọ̀ bàbá ìkan wá ṣe. Bí táyà ẹ bá jò ńlọrin, gbé wá sọ́dọ̀ wá ṣe. Tó o bá fẹ́ gbé táyà wá, ṣe lákan nọ́mbà bàbá?
Mo ní ìmọ̀ ní.
Ẹ tó o bá ní táyà, wọ́n ti sọ èló lẹ́yìn fẹ́ táyà tírélà?
Ẹyọ kan ṣo láti ń fẹ́. À ń fẹ́.
25. Gbogbo ìwọ tó ń gbọ́ mi káàkiri àgbáyé, o ò tí ì ní mọ́tò lóòótọ́ o, ṣùgbọ́n o fẹ́ sanwó táyà tó o fẹ́ fẹ́. Bẹ́ẹ̀ ni sórí tí bàbá ìbáṣà kan nọ́mbà wọn, mi ò fẹ́ nǹkan méjì, ìwọ kan fún wọn ní ohun tó bá wùn ẹ́, wàá fi connect pé ó connect sí ohun tọ́lọ́run ṣe fún wọn at 85, tọ́lọ́run ti kẹ́ wọn, ṣùgbọ́n o fẹ́ jèrè nínú tọ́lọ́run fún wọn. Bàbá fẹ́ ṣàkán nọ́mbà wọn àti tẹlifóònù nọ́mbà wọn. Ó lè wá Nàìjíríà kó fẹ́ visit bàbá yìí, ẹ̀mí wọn á dẹ̀ gùn. Bàbá dẹ̀ sì ń jàlùbọ́sà o, àbẹ́ jàlùbọ́sà?
Mo jẹ lọ báyìí báyìí sí.
Àti ẹ bá bẹ́ẹ̀ nìkan tó tún fẹ́ fẹ́ yín kọ́?
Tó jáde tó ṣẹlẹ̀ mbẹ́ ni pé ẹ jẹ́ ká sì dá léyìn torí pé.
So ìyẹn ní pé tí súyà bá wá ń sìn tán bá rálùbọ́sà sí ẹ jẹ́.
Àwa kò sí wàhálà.
Ó dà, bàbá fẹ́ sọ tẹlifóònù nọ́mbà wọn. Muftau Ọ̀ṣọ́, bàbá tó ń ṣe fọganáísà ní ṣó ẹ̀tàn ní gà, ó ti gbọ́dọ̀ ayé wọn. Ó dẹ̀ bàbá, ìwé mélòó lẹ kà? Ṣe kàwé púpọ̀ ṣá?
Èmi làbí gbẹ̀yìn, ayọ̀ wà jẹ́ kí n kàwé dáadáa, ayọ̀ jẹ́ kí n kàwé dáadáa mi ò.
Wọn ò kàwé, ṣùgbọ́n ka ọgbọ́n orí. Wọn ò kàwé, wọ́n ka ọgbọ́n orí Ọlọ́run wọn. Ǹjẹ́ gbogbo ìwọ tó ń wò mí lásìkò yìí, ní ọjọ́ alẹ́, o ò ní dúró dọmọ kó o tó jẹun. Ìwọ náà tó ń wò mí bí, ẹ̀kọ́ ni mò ń fọ̀rọ̀ bàbá yìí kọ́ ẹ. Ó dijọ́ tó o bá sinmi kó o máa tọrọ tọrọ kí wọ́n fúnra ẹ tó lálàáfíà. Ohun tó ń ṣe yẹn lọ́lọ́ máa bless. Ẹni mo ti fẹ́ fún bàbá yìí lẹ́gbẹ̀rún 10 yìí, màá tún wọn ní aṣọ mẹ́rin, torí wọ́n níyàwó. Mo dẹ̀ mọ̀ pé ìyàwó kọ̀ọ̀kan ló wà nílé, abẹ́yọ kan ni.
Ayọ̀rà mẹ́ta ló wà nílé báyìí.
Ẹ pa mélòó ló wà nílé báyìí?
Mẹ́ta, mẹ́ta, mẹ́ta ló kù nílé báyìí, àwọn méjì ti kú.
Ẹ gba eléyìí, ìyàwó mẹ́ta ló wà nílé bàbá náà. Ìyẹn ní bọ́lọ́hún kẹ́ bàbá yìí débi pé ẹṣin kan ò tó wọ́n gùn, àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá lẹ́ṣin pupa, wọ́n lẹ́ṣin dúdú, wọ́n tún nìkan tó lómi lára. Bàbá yìí sì ń jẹ́ àlùbọ́sà. Bàbá yìí sì ń ṣe kíni? Ẹ́ ta ló ní tèpotèpo? Ìyàwó wọn ṣẹ́yìn lẹ sọ̀rọ̀.
Ìyàwó wọn ni ìyàwó ọmọ wọn.
Ẹ̀yin kọ́, báwo lẹ̀ ń ṣe jẹ́?
Ìyàwó ọkọ mi nì.
Ọkọ yín dà?
Àwọn náà ni.
Ọkọ tí yín dà?
Àwọn rè.
Bàbá ọlọ ẹ fìyà lélẹ̀, má disturb wọn. Bàbá fẹ́ pé tẹlifóònù nọ́mbà wọn, Alihaji Ọ̀ṣọ́ Muftau. Ṣé báǹkì lélẹ̀ yàbí? Wema Bank làkáǹtì wọn, 0271964522. Wema Bank, Alihaji Ọ̀ṣọ́ Muftau, 0271964522.
Sórí gbogbo ẹ̀yin olólùfẹ́ Paso all over the world, ẹ jọ̀ọ́, ẹ bá mi bless bàbá yìí. Gbogbo ẹ̀yin tí Ọ̀gá Ńlá family pátá, ẹ bá mi bless wọn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́yin náà á dàgbà, tẹ́yin náà á dògbó, tọ́lọ́run á fún yín ní okun àtagbára, ẹ bá mi bless bàbá tó ń jẹ́ Muftau Ọ̀ṣọ́, bàbá 85 years tó ń ṣe fọganáísà. Ìyàwó mẹ́ta wà ńlé, bàbá sì ń jàlùbọ́sà, kódà bàbá sì ń fọ́ kùkúmbà. Àbẹ́ẹ̀ lè fọ́ kùkúmbà?
Inshallah, inshallah, inshallah.
Bàbá tún fi ń ṣàlàùsì.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí ni, bó ṣe rí ni ẹsẹ̀.
Ó yá, tẹlifóònù nọ́mbà yín kọ́ tó ráhùn tó bá fẹ́ pè yín. Tẹlifóònù nọ́mbà bàbá Muftau Ọ̀ṣọ́ rèé. Ẹ jẹ́ n wò ń dà ṣé tòkè yìí: 09064879871. Tẹlifóònù nọ́mbà wọn nìyẹn. Bàbá ẹgbà aṣọ mẹ́rin yẹn rèé: ení, èjì, ẹ̀ta, ẹ̀rin.
Àdúrà wa gbà wá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yìí náà o.
Ẹni Katsina ti ṣúgà.
Ẹ Kasuma sugar.
Ẹni Katsina ti ṣúgà.
Kasuma sugar.
Ẹ́?
Kasuma sugar.
Bàbá, ẹ sọ pé Katsina ti ṣúgà.
Ìtùnú ṣe ìtùnú sugar.
Wọ́n ní bàbá fẹ́ràn Pàṣọ gan. Ẹ́?
Mo máa ń kọ́, máa ń ṣe mi bá dájí ló fẹ́ rẹ̀, ó máa pàṣẹ máa ń wà ń pàkọ́ mi ni.
Ẹ́?
Ẹ ó máa ń wà ń pàkọ́ mi ni.
Kí ló tẹ like Pàṣọ tó yẹn?
Mi ò tẹ ẹ sẹ́ẹ̀rí mi inú gbogbo olórin yẹn, mi ò tẹ rẹ̀ ní tí mo láìkì bí òun, mi ò rẹ̀ ní tí mo láìkì.
Bí ta ni?
Bí bẹ́ẹ̀ Pàṣọ, mi ò rẹ̀ ní tí mo láìkì ẹ̀ bó òun. Ó máa ń dùn mọ́ yín bá tẹ̀ ń gbọ́ báyìí, máa ń dájọ́ ń yá nípa yàrá mi.
Àlàáfíà ọjọ́ yẹn máa rí ó bá a lò mọ́. Ìbọn láti wọ́n ti rò pé ó pé kí. Kò lè bá wọn jẹ́ nìyẹn wọn ò padà. Tẹmọ tí wọ́n fọwọ́ sọ́yà ẹgbẹ́ ọmọ.
Alábí ọjọ́ ẹ máa rè ó.
Àlàáfíà ọjọ́.
Ìbọ̀lá tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Bí àgbàlagbà bá lè wá fẹ́ràn olórin kan báyìí, ìwọ tó jó lólùfẹ́ Pasuma, bá mi kọ́kọ́ share program yìí ná. Tó bá ti wá ń share ẹ̀, ẹjọ́ ó dọ́dọ̀ ọ̀gá ńlá o pé bàbá kan wà ní Gàá ní Sábó ní Abẹ́òkúta tí kì í fọ̀rọ̀ Pàṣọ ṣeré at 85.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ni o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.